Ah, ó yẹ kí n gbé sí do not disturb. Ṣé ẹ bínú, ẹ̀yin tèmi? Yeah. Ẹ̀yin tèmi, báwo ni o? Ẹ̀yin tèmi, ṣé ẹ wà? Ṣé ẹ wà? Ẹ wọlé o, mi ò pẹ́ o. Tẹ́ ẹ bá ti tètè wọlé. Mo ṣe ní ó yẹ kí n máa sùn ní báyìí. Ó yẹ kí n máa sùn ní. Àwa kàn wá ṣe yẹ̀yẹ́ tiwa ni o. Fátógùn Olúwakẹ́mi, ṣe wà? Mo lá wá ṣe yẹ̀yẹ́ ni o. Ẹ̀yin tèmi, ṣe wà? Ẹ̀yin tèmi lórí YouTube, ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà yìí? Ẹ̀yin tèmi lórí Facebook, Alpha Ọ̀gbẹ́ni Rufus Àbáyọ̀mí Àyìndé, ṣàlàáfíà lẹ́wà? Ọ̀gbẹ́ni Ọládipúpọ̀ Moses Kọ́láwọlé, ṣé àlàáfíà lẹ́yìn náà wà gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà ní ààyìn? God bless you all. Ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. This is Iyalaje Courtroom Show. Ọ̀gbẹ́ni Johnson Ọládàpọ̀. Ah, ọ̀gbẹ́ni, àwọn ọkùnrin nìkan ló máa wà lórí ètò lónìí. Ibo lẹ́yìn obìnrin wà? Ṣe travel out ni? Ah, ó dáa o. Ẹ jẹ́ ká máa kí àwọn ọ̀gbẹ́ni o. Ọ̀gbẹ́ni Johnson Ọládàpọ̀, Ọ̀gbẹ́ni Adéwálé Adédèjì, níbo lẹ́yìn obìnrin wà? Ẹ wà ní kitchen. Mummy Adéníkè, ẹ máa ṣeun, ẹ máa káàbọ̀. Ah, Mummy Ọládùnní Olóyè Olúwa, báwo lẹ ṣe jẹ́ káwọn ọkùnrin wá ti sáré kọ́kọ́rọ́ fọwọ́ rọ yín sẹ́yìn tẹ̀lé lẹ́yìn obìnrin? Mummy Dámilọ́lá Blessing, God bless you. Mummy Gbádébọ̀ Iṣẹ́ Olúwa. Ah, ṣọkùnrin kọ́ ni Gbádébọ̀ Iṣẹ́ Olúwa yìí? Wọ́n fẹ́ jọ ọkùnrin o. Mummy Ṣórẹ̀mẹ́kún Búkì, ẹ̀hẹ́n. Mummy Ọpẹ́yẹmí Catherine, Mummy Rántí Fágbàmílà, Mummy Àbánikọ́ndá Bọ́lájí, Mummy Azan Shakirat, Mummy Latifa Tijani, níbo lẹ wà? Gbogbo yín wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mummy Latifa tí bolẹ̀ yín wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ah, hey, Mummy Ìbírónkẹ́ Ìbíjọkẹ́ Akíntọ́lá, ìgbà tí ẹ rí pé àwọn ọkùnrin fẹ́ máa fọwọ́ rọ yín sẹ́yìn. Mummy Florence, Mummy Ayọ̀mídé Martins, Lovers of Christ, I trust you. Mo mọ̀ pé máa wà ń bẹ̀ yẹn. Ó yẹ kí n sún kámẹ́rà mọ́ mi dáadáa. You dey, mo mọ̀ pé kitchen lẹ́yìn obìnrin máa wà, ẹ̀ ń so oúnjẹ. Mummy ẹ̀hẹ́ Adéolúwọlá Adépọ̀jù, níbo lẹ̀ yóò gbogbo ẹ̀yin obìnrin máa kó ẹjá fún ọkùnrin máa chance ni. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Mo fẹ́ máa rí orúkọ àwọn tó wà lórí YouTube, so I'm trying to move the camera. Mo gbé camera yẹn, mo move it closer to myself so that mo lè máa rẹ́yìn tẹ̀ wà lóbẹ̀ yẹn. I'm doing fine o. Àbáyọ̀mí Ààrẹ Àyàndá, ẹ máa lé ẹyin tèmi. Kò dìgbà tá a bá pọ̀ lórí show, yẹ̀yẹ́ la fẹ́ ṣe. Àwọn tí ò bá ti sí bí wọ́n lù sínú. Ẹ dákun torí ìtọ́lọ́hún, èmi ò tí ì ṣe ń jẹ orúkọ mi ò, àyẹ̀yìn ti ṣe ń gi tiyín. Orúkọ tèmi ò yí padà. Èmi náà làwọn èèyàn wọn ń pè ní Ìyálájé, torí pé mo ní courtroom lórí Facebook, àwọn ibi Ìyálájé courtroom. Tí Búkì bá tiẹ̀ fẹ́ Búkì ó bá fẹ́ gbé adé Ìyálájé courtroom, kò sí ìtẹ́ pè mí tí wọ́n dáhùn. Bẹ́ẹ̀ pé Ìyálájé courtroom, máa dáhùn. Bẹ́ẹ̀ pé Ìyálájé courtroom, ìyín dáhùn. Kí ni bí ń ṣèyàn rí? Bọ́lẹ́bí Ìyálájé iná rẹ̀ mọ̀ nǹkan bá bọ̀ ọ̀rọ̀ èmi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi, bí àwàdà, bí yẹ̀yẹ́, bí ẹ̀fẹ̀. Tó bá ti tàbọ̀ mọ́ bínú o, ṣùgbọ́n lọ́rọ̀ ètúbẹ̀ ṣe ní o. Ẹ jápọ̀ ẹ̀yin tèmi lọ́jọ́ tòní. Nígbà mo ti sọ pé ọ̀rẹ́ mi kan, wọ́n kọ lẹ́tà sí ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi gba lẹ́tà tí ó sọ̀rọ̀. Mo ti sọ ní ó dẹ̀ pé kò tó bí ìjẹrin báyìí tí mo sọ̀rọ̀ pé ọ̀rẹ́ mi kan gba lẹ́tà. Ẹ dákun torí tọlọ́hun. Àwọn ìkan wá bè pé Ìyálájé, èwo lọ̀rẹ́ yín? Mo ní ọ̀rẹ́ mi gba lẹ́tà, èwo wà tí yín bẹ̀? Mo ní màá rọ́wọ́ gbé gẹ́gẹ́, èmi á rọ́wọ́ gbé gẹ́gẹ́, lẹ́tà ayọ̀ lórí ọmọ. Màá rọ́wọ́ gbé gẹ́gẹ́, màá rọ́wọ́ gbé gẹ́gẹ́, màá rọ́wọ́ gbé gẹ́gẹ́.
Lẹ́tà ayọ̀ lórí ọmọ èmi arọ́wọ́ gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ dákun torí tọlọ́hun. Kí wá ló dé tí gbogbo ẹ̀ ṣáàdágbárò gbárò arò máa fún yín? Ẹ máa rò pé nǹkan kan ṣẹlẹ̀. Àtìgbà táwọn bọ̀dá lé ọ̀kan ti gba lẹ́tà dání, wọn ò sọ kankan mọ́. Ẹ dákun, kí ló dé? Àtàwọn godfather mọ́ godmother, kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ mọ́? Ah, èmi ò ṣáà like irú nǹkan báyìí, kéèyàn ó gba lẹ́tà kó wá pretend bẹ́ẹ̀ ni pé all is well. Èmi ò fẹ́. A ní ká mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni pé tọ̀ ẹ̀yìn béèyàn bá jáde síta tó pé ìyàwó òun o, wọ́n ń kòlò bọ́ọ̀sì ẹ̀ o, wọ́n kùlù bọ́ọ̀dì ẹ̀ o, òun rí wọn báyìí, mo bá pariwo ẹ̀ pọ́rí mi o, ẹlẹ́dàá mi o, kí mo wá rí i, wọ́n sọ kó fún ìyàwó mi ní, mo bá gbà mú, mo bá ní ìtàsírí rẹ̀ ló bá dọ̀bálẹ̀ pé pàmí sílé mọ́ pàmí ta, ó sì kẹ́rì rẹ̀ dání báyìí o. Yẹ́ mọ́bí Bùkọ́lá Ògúndáre, ẹ dákun, ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn, èmi kọ́ mo fún, èmi kọ́ mo sáàfù ẹ̀ lẹ́tà. Ẹni ọ̀parọ́ mọ́ tó pé ẹ̀yìn ó gbàlè wà nù ilé, páàlè tó gbé wá nù ilé gan, páìtọ̀ ní ló gbé wá nù ilé, ní wọ́n ń kùlò bọ́ọ̀sì ìyàwó òun, ní ń kùlò bọ́ọ̀sì ìyàwó òun. Ẹran ọba náà ló tún fi oko ọba jẹ. Ẹni ọ̀parọ́ mọ́ bí kan bá lòun gba Jésù, òwe ni o. Ẹni tó bá ti ẹni tí ọ̀rọ̀ mi bá ti yé, kó máa sọ pé háì háì háì, olúwa mi. Èmi ládájú àgbà, with full respect ní kẹ́ ẹ mọ̀ fi ṣe, "Oh my Lord, my Lord, háì my Lord." Kẹ́ ẹ mọ̀ sọ pé "Objection, my Lord." Kẹ́ ẹ mọ̀ sọ pé "Objection overrule." Kẹ́ ẹ mọ̀ sọ pé "Olúwa mi o." Yóò dá fún yín mọ́ mi ìdúró kẹ́ ó ti yá àwọn èèyàn ọdún bíi Abíọ́lá, ó sì yé wọn. Èyí tẹ́ wàá bẹ̀rẹ̀ tó ti yé yín lórí YouTube ni wọ́n bá pa wọn bá tó lọ ṣe voice note, ló bá pẹ́ nínú voice àyọ̀dá fún yín mọ́mi lára tèmi adé wọ́n bẹ́ ìyá alájẹ́ màá lọ, yóò dá fún yín. Èmi adájọ́ àgbà náà rè, with full respect ní gbogbo rẹ̀ ló fún lára mi ní kẹ́ ẹ mọ́ fi ṣàpọ́nlé mi. Ẹ dákun torí ìtọ́lọ́run, gbogbo bó ṣe full náà lẹ́ ṣe mọ́ ṣàpọ́nlé mi, kó mọ́ full, ẹ mọ́ fún mi lápọ́nlé oníyọ̀rọ̀. Ah, tí ẹ̀yin náà bá ti ń ṣe àpọ́nlé mi lẹ́yìn, òun máa bá yín wọ̀ kún wọn ní wọ̀ láàbọ̀ fún yín, ní bàbá yín wọ àwọn ọ̀rọ̀ yẹn kún fún yín, bí ẹ̀yin náà ni ó mọ̀ kún. Ẹ̀yin ní yóò dà fún yín jàre, Kọ́lá Ògúndáre ní ló bá pẹ́ o, pẹ́pẹ́sẹ́ o, òun rí nǹkan o. Ah, làwọn ẹlẹ́rìí náà bá ń jáde lórí TikTok, bí wọ́n ń jáde lórí Blue App ni wọ́n pẹ́tọ̀ àbí lóòótọ́ ni wípé sẹ́ àlórí kódà ó ṣe voice note kan pé ẹ̀yin pẹ́pẹ́sẹ́ o, ìwọ ìyàwó mi o, so ti wá gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa ní ọ̀rọ̀ àjọsọ bíi ibo ẹ̀yin jọ mo wá ká ọ tí mo ká ọ. Àwọn kan ló ṣàlẹ́ǹgì ẹ̀ ni mo ní kò ṣàlẹ́ǹgì ẹ̀, ó mọ̀ létí ẹ̀ ni wọ́n ló wá mọ̀ létí ìyàwó ẹ̀ pé tọ̀ ẹ́ mo wá kọ tí mo káwọ̀ àtàrà mi tí mo káwọ̀ tí yóò wá bẹ̀bẹ̀, bóyá ìyàwó náà wá ń sọ pàmílé mọ́ pàmíta, pàmílé mọ́ pàmíta, pàmílé mọ́ pàmíta. Wọ́n sà fún wa nírọ́ jẹ níyàwó bá nítọ̀ edidi èmi tó jẹ́ wípé n ò ra yíyẹ gbogbo ràkàtì àdàbà o lóyún ò bá nítọ̀, ó bá kọ́ bóde lónìí, ẹ bá a sọ fún wọn, àníkàn tẹ̀ ẹ́ délẹ̀, àníkàn tà á síwájú.
Ni wọ́n bá ní kọ́kà síwájú o. Bàbá ní bàbá yóò dáa fún yín, godfather èmi ìyá alájẹ nìkan ṣoṣo. Ló bá ní à ẹ kà síwájú, àbí kẹ̀ẹ́dẹ̀ gbé láti bẹ̀rẹ̀, ẹ mọ̀ mú láàárín, àní ẹ kà á síwájú sí. Ni wọn ò bá rí kà wọ́n pé ọ̀rọ̀ ń bẹ ní ẹjọ́, pé ọ̀rọ̀ wo ní bẹ ní ẹjọ́, mọ́ màmá parọ́ mọ́ ilé ẹjọ́, kéèyàn kàn mọ́ wo ilé ẹjọ́ ṣoṣoṣo kó ṣáà mọ́ pa irọ́ mọ́ ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà sì rè torí pé kò ní ọ̀rọ̀, kò ní gògóńgò tí èyí sọ̀rọ̀, kò sì ní ohùn jáde. Wọ́n kọ́ síbì kan ní ilé ẹjọ́. Gbogbo èèyàn ní máa ń fi ilé ẹjọ́ buragado lórí ìkànnì tá a wà yìí gan pamọ́ bí buragado. Nígbà tó sì wà yá, ẹ̀yin èèyàn mi jẹ́ gbọ́ mi, ìgbà tó wá yá, lárábìnrin bá fi àdàbí tó gbóná ló bá gbé lẹ́pẹ̀tọ̀ yìí tó tiẹ̀ wá pa ènìyàn alájẹ́ lẹ́kún pé látijọ́ tí òun o, tí lágbájá ti kẹnu sí òun o, tó pé àmúmọ̀ fẹ́ràn rẹ̀ títí di September 5 lọ́jọ́ tó ń sọ̀rọ̀ pé ọkùnrin kankan kò sí òun ní aṣọ wòrí. Ló bá pe gbogbo orí òkè tí ń bẹ ní gbogbo Nàìjíríà táwọn èèyàn ti ń gbàdúrà. Ah, mọ́mí Adétọ́lá ṣe bá ń jọṣẹ́ wà lórí ètò lọ́jọ́ náà. Bó ṣe ń pe bàbá Ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run bàbá Ọlọ́wẹ̀rẹ́ o, bẹ́ẹ̀ ló ń pe Ọlọ́run 1930. Ah, tá a sì wà nínú 2024, ó tó pe Ọlọ́run 1930. Ló bá ń pe gbogbo Ọlọ́run o, ló ní Ọlọ́run CAC, Ọlọ́run the Apostolic, ó pe Ọlọ́run Babalọ́lá, Ayọ̀ Babalọ́lá, ó pe bàbá Ọlọ́wẹ̀rẹ́, kọ́lọ̀ bá wa fi ọ̀run kẹ́ bàbá Ọlọ́wẹ̀rẹ́, orí òkè agbára. Ó tún pè, ó pe tí ẹ̀yìn bàbá Samuel Òjó, ó pe tí ẹ̀yìn bàbá Táíwò Òjó, ó pe tí ẹ̀yìn gbogbo Kérúbù àti Séráfù, Moses Orímọládé, Moses Orímọládé ọmọ tún wọn láṣẹ o, Moses Orímọládé ọmọ tún wọn láṣẹ o. Ah, ó tún pe Ọlọ́run Moses Orímọládé, ó pe Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà. Lẹ́rù wá bẹ̀rẹ̀ sí ń bà wọn arábí pé kò ti sí wàhálà ò ṣẹlẹ̀ báyìí. Ìbẹ̀lẹ̀rù ti ń bà wọ́n, ara wa ń fún mi sí yàn. Làwọn kan náà pé yàrá jẹ́ bó láti wá ṣe settlement bàbá èwo ló wá kàn mí ní settlement? Àlàáfíà làwa stand fún ẹ̀dá ṣe settlement bí ẹ bá ti ráyè. Wọ́n wá ro settlement náà pé ẹ̀yin kí alàgbà ẹ̀yìn pàìtọ́ o tọ́ ọ̀rọ̀ kan tán pé wọ́n ká o, pé kó wá jókòó ta lálàáfà, pé à jókòó ta lálàáfà bíi tìbò wọn ó ṣe súná ọmọ ni, àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ sanwó kọ́mọ mọ́gàn àbí kọ́mọ mọ́ sàrodo lọ́jọ́ súná ọmọ. Èyí ọ̀gbọ̀n sì yẹ́yà aládé ọ̀pẹ̀. Ìgbà tó yá mọ́ ní ṣé ẹ̀yin ò lè lọ ọbẹ̀ kí wọ́n ní àwọn àfa àwọn ò lè lọ mọ́ ní à ó dáa pàìtọ́ ọ̀nà mi ìròbí yóò lè lọ mí mọ́ pé kí ó kó lọ admit. Tó bá ti lọ, ṣó ti admit pé òun ṣe pọ́n ká ni? Mo ní kò yé mi. Ẹni ọ̀rọ̀ kan tó sọ̀rọ̀ gangan ẹ̀ ṣe pé ó kọ́kọ́ bóde náà kó jẹ́ ká mọ ojútùú ọ̀rọ̀ tó wíwú, ṣé òótọ́ ni àbírọ́, kó jẹ́ kó gbogbo ọmọ Nàìjíríà rere ó gbọ́. Lẹ́ bá ní rárá o, pẹ́pẹ́sẹ́ o, bá a bá fi ọ̀bẹ lélẹ̀ ní gbàgbàgbà, ibi pẹlẹbẹ ní ọmọ fi lélẹ̀ o. Wọ́n wá ṣáà ṣe à èé. Ìgbà tó tún yáwọ́ tiẹ̀ tún ṣe voice note kan, wọ́n ẹ̀yìn òun wà lọ́wọ́ mi, kò tí àti ṣe ọkàn bíi wípé ẹ̀yà lájẹ́ ẹ̀ bí ẹ̀ bá ti ṣe kinní kan o, ẹ ṣe ẹ mọ̀ kó má di pé bóyá ń tà sọ pé kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ mú yà lẹ́sùn kéèyàn ó ṣoore fún yàn. Kọ́lọ́hún ó ṣàánú wa o, kọ́lọ́hún ó mọ̀ gbà wá lọ́wọ́ ogun afẹ́yín pẹ́ran. Làbáṣà ń dákẹ́, làbáṣà ń wò. Ńgbà ó sì wà yá, ṣé ẹ mọ̀ pé mi ò sì ní wí nǹkan kan, ṣùgbọ́n ẹ̀yìn gbogbo èèyàn kan ló gba Jésù bí Adémọ́lá. Béèyàn pé torí béèyàn bá ti pe Ọlọ́run 1930, tó pe Ọlọ́run Moses Orímọládé ọmọ tí wọ́n láyé, tó pe bàbá wa ti Ọlọ́run bàbá wọn Ọ̀ṣọ́fà tí gbogbo ṣẹ́gẹ́ Celestial ní gbogbo àgbáláyé wádìí worldwide, tó pe Ayọ̀ Babalọ́lá, tó pe Ọlọ́run kí Kérúbù ẹ̀ Ọlọ́run CAC, tó pe Ọlọ́run the Apostolic Church, tó wá fi Ọlọ́run 1930, Ọlọ́run 1930 tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́run bàbá wa 1930, Ọlọ́run 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ṣe ìyanu. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ bí bó ti wá lọ ọpọ Ọlọ́run 1930.
Pẹ̀lú gbogbo àwọn ọlọ́run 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 tí Kérúbù Séráfù, gbogbo wọn di Apostolic Church, gbogbo CAC, gbogbo, kódà Ọlọ́run Rìdíìmù gan, gbogbo wọn wáráwátá. Ọlọ́run bá yọjú, ó bá jẹ Ọlọ́run ẹyọ kan ṣoṣo tí gbogbo ayé ń wárìrì fún. Kábíyèsí o. Ló ṣáàdì ọjọ́ Sátidé tó kọjá, kó tó dọjọ́ Sátidé la pétọ̀, ìwọ ọlọ́jà báwa gún ẹ̀yìn lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ ní Ìlọrin bá ń fún ẹ̀yìn àwọn bọ̀dá alẹ́ ọ̀kan lọ́ba fún wọn lẹ́tà wọn, lọ́ba pé wọ́n débẹ̀ lọ́jọ́ Jímọ̀ pẹ́pẹ́sẹ́ o, wọ́n ti ti ṣọ́ọ̀bù wọn o. Ṣọ́ọ̀bù bíi ti bó o ti á wá tó ti á bọ́ sí títì báyìí. Wọn àlábàrò pé Jímọ̀ olóyin ni tó ní mẹ́ńtọ̀ nú. Jímọ̀ olóyin alẹ́ jẹ́ nígbà tí Jímọ̀ sì ti wá jẹ́ pé tolóyin tó wá ní mẹ́ńtọ̀ nù, kò sí ní tá a ṣe sí àní ẹ̀ tó padà lọ Gẹ̀ẹ́sì mọ́ òwò táwọn kan mọ̀wulẹ̀ béèrè pé bó láti máa dírẹ́sì ibi wọn ti ń ta ṣọ́ọ̀bù ẹ̀yìn the venture, MD Venture, àbí kí lẹ pè ní kíní yín o. Tí a mọ̀ pé gbogbo àwọn gbajúmọ̀ ń sìn báyìí, àwọn ọkùnrin bá lé ilé tó gbajúmọ̀ tó bá ti wá bẹ̀bẹ̀ lórí social media, gbogbo ní lo POS. Ìgbà mélòó lẹ́yìn ó fi mọ̀ làwọn èèyàn bá pé tọ̀ ẹ̀yìn ìṣèbàdàn wa ní àyìn náà. Ṣe rí gbà táwa rí bìfítì ṣọ́ọ̀bù tán wá polówó lórí afẹ́fẹ́ fún wa? Bìfítì ṣọ́ọ̀bù ní Ọlọ́run Ọlẹ́dùmarè mọ́mọ́ dá mi padà záìdá o. Ó bìfítì ẹ̀ wàláì. Tẹ́ ẹ rí bẹ́ẹ̀yàn bá jẹ́ ọmọ lẹ̀lẹ́, bẹ́ẹ̀yàn bá gbé sórí tàn sórí bẹ́ẹ̀dì, yóò padà rè bọ́lẹ̀ ni, yóò ṣe pòós. Ó ṣeé ṣe kó fọ́ká bí iná wẹ́dà tàbí kó fọ́ká bí igbá wàrà. Wàláì, yóò ṣàṣekànnù méjèèjì ni. Labasari befitting ṣọ́ọ̀bù o tí ó sì sọ̀rọ̀ ó dá mọ̀. Nígbà tẹ́mi bẹ̀rẹ̀ investigation tèmi, sẹ́mi tí mo ti ń gbé Ìbàdàn tó jẹ́ pé 1978 lèmi ti kó lọ́bàdàn, èmi tí mo tún wá jó lóṣèlú, ẹ dákun, ibo làwọn ò tí ì campaign dé? Sínú ká campaign náà, àwa ti campaign jìnnàjìnnà nílùú Ìbàdàn. Làwọn tí a ti ń bẹ lọ́rẹ̀ méjì bá sọ pé tọ̀, ìyálájẹ́ máa wulẹ̀ ṣe wàhálà jìnnà, àwọn mọ̀ rí ẹ̀yìn àìbọ̀dá ilé ọ̀kan tí eyín ọ̀kan rẹ̀ mọ̀ kan. Àmọ́ ní yèsò mi jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀ tí ì mọ̀. Mo ní wò mẹ́tí ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ládùúgbò àwọn ní mọ̀ ń gbé. Mo ní èé ò bá a wà. Mo ní èé ò bá a wà. Ẹ̀gbá méjì ò gbọ́dọ̀ jára wọn níyàn. Bọ́rọ̀ bá ti wá rí bó ṣe wá rí, kò sí wàhálà o. Níbo làdúgbò ti yín? Làwọn bá pé yàlájẹ àdúgbò wa rèé o. Mo bá ní tọ̀, wọ́n kọ́kọ́ ní bó wá ní à kò sí wàhálà. Ìyún náà ni ó jẹ́ kí iṣẹ́ kó tètè yá, torí bò láti wá kọ lẹ́tà táwa ní mọ̀bí tá a mú lẹ́tà lọ. Mo ń bọ̀ ná, ẹ jẹ́ iye polówó ọjà ẹ̀yìn o.
Sí Nàìjíríà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mo ti lò nílẹ̀ Amẹ́ríkà. Kò sí wù mí kí n padà dáyélégbé nílẹ̀ Nàìjíríà. Ọ̀kan nìyẹn sà. Mo lówó lẹ̀ lọ́wọ́. Mo dẹ̀ ti ṣetán láti kọ́ parí láàrin ọdún kan. But ẹ̀rù ń bà mí, uncle, láti kówó ralẹ̀ torí àwọn onírọ́.
Inú mi dùn pọ̀ fọ̀rọ̀ lọ̀ mí. Iléeṣẹ́ kan wà tí mo lè gbà ọ́ níyànjú kó o ralẹ̀ níbẹ̀. Landnest Homes and Properties. Mo mọ̀ bóyá tó ralẹ̀ ńbẹ́ o tó ti kọ́lé wọn parí.
Ibo ni wọ́n nílẹ̀ sí tí kì í ṣe inú aginjù?
Ilé wọn níbàdàn kò jìnnà sí Ìdó Local Government Secretariat, Ìdó Market, Ọjọ́ Army Barrack. Ẹ̀pẹ́ ò jìnnà sí Taisola Ní College of Education. Ṣèkóso Lẹ́kì International Airport lẹ́kọ̀ọ́ débẹ̀ sanwó lẹ̀. Gba location kó o máa ṣiṣẹ́ lọ lórí ilẹ̀. Ìbàdàn office, first floor, Kilimanjaro Building, opposite Ọjọ́ bus terminal, Ọjọ́ Ìbàdàn. Lagos office, Akọ́ Shopping Complex, along Lekki Ẹ̀pẹ́ Expressway, adjacent ID Supermarket, Lagos. Telephone 09066989877 tàbí 09058562014. www.landnesthomesandproperty.com.
By next week, lágbára Ọlọ́run, màá credit account yín.
Landnest Homes and Properties. Ibẹ̀ ló ti lè ralẹ̀ tó fọkàn balẹ̀.
Wọ́n ti ní Landness Homes and Properties, lọ́dọ̀ wa nìkan lẹ ti lè ra ilẹ̀ tó fi ọkàn balẹ̀. Ẹ ṣeun jàre ẹ̀yìn Aláàjì Adégbóyèga Ìyẹ̀rú ìyẹn burú àfájà lọ ayéjú bábọ́jọ́ ẹ wà wọ́n kìnìún tí ò ń jẹ́rán ọ̀ka sínú yóò dá fún yín tí ó pọ̀.
Ẹ̀yin ẹ tún bá gbé mi sókè.
Tó o bá kọ̀ tó lò ní ralẹ̀ mọ́, torí pé nìkan lò ọ́ ní jìbìtì. Bẹ́ẹ̀ kọ́ lórí nílé iṣẹ́ Landnest Homes and Properties. Kò sí dààmú ajagunbalẹ̀, kò sì sí mọ̀lẹ́bí tí wọ́n máa dún màhúrú màhúrú. Ìwádìí tó péjú wà lórí ilẹ̀ tí wọ́n ń ta o. Gbé gbèsè lórí ìkéde yìí. Àwọn àyè wọ̀nyí nílẹ̀ wà lọ́wọ́lọ́wọ́: Royal Residence Extension, Ìdó Ológun Ẹrú area, off Ìdó Èrúwà Road, Ìdó Ìbàdàn, àti Lárúlógún Ọjọ́ Ìbàdàn. Ilẹ̀ wà ní London Road, Odò Rágùsì, Ẹ̀pẹ́, Lagos, Mobile City, Òmù Ẹ̀pẹ́, lójúnà Òmù Ẹ̀pẹ́ Expressway, ìpínlẹ̀ Ògùn. Surveillance camera lórí gbogbo lẹ̀. Portable water drainage system, motorable road, commercial hub 24/7, security, electricity and street light. Ilẹ̀ wọn níbàdàn kò jìnnà sí Ìdó Local Government Secretariat, Ìdó Market, Ọjọ́ Army Barrack. Ẹ̀pẹ́ ò jìnnà sí Taiso Lahani College of Education, Ṣèkósùnmọ́ Lekki International Airport, Lẹ́kọ̀ọ́. Débẹ̀ sanwó lẹ̀, gba location kó o máa ṣiṣẹ́ lọ lórí ilẹ̀. Ìbàdàn office, first floor, Kilimanjaro Building, opposite Ọjọ́ bus terminal, Ọjọ́ Ìbàdàn. Lagos office, Akọ́ Shopping Complex, along Lekki Ẹ̀pẹ́ Expressway, adjacent ID Supermarket, Lagos. Telephone 09066989877 tàbí 09058562014. www.landnesthomesandproperty.com. Ibẹ̀ ló ti lè ralẹ̀ tó fọkànbalẹ̀.
Landnest Homes and Properties, lọ́dọ̀ wa nìkan náà lẹ ti lè ra ilẹ̀ tó fi ọkàn balẹ̀. Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí, ẹ mọ́ gbàgbé, òun náà ni 09066989877. Mò ń bà ó, mo fẹ́ bá yín gbé jáde. Ẹ má wulẹ̀ dára yín láàmú, èmi gan ráyè tí wọ́n bá yín kò ṣì. Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ láyé. Ó yá, apply o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣé ẹ ti ń wò? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ tí ì rí nígbà. Ẹ jẹ́ fi ẹ̀yin tẹ́ wà lórí YouTube, màá máa gist yín lọ bí mo ṣe mọ ibi ibẹ̀ yẹn. Yín mọ gist yín. Ẹ màá kí ló dé tí mi ní gist yín? I go gist you now. Ẹ̀yin tẹ́ wà lórí ṣe ti rí? Bóyá kí n tán, ó yẹ kí n lè tán kámẹ́rà náà. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé mo lè tán kámẹ́rà? Ah, kámẹ́rà yẹn ò tán náà, ó tán náà. Ok, ẹ jẹ́ ṣe báyìí. Ṣé ẹ ti rí Mr. Muideen Emmanuel Adégòkè? Ẹ ti rí àdírẹ́sì ẹ̀, Jọbí Junction rẹ méjì, Agúgù area. Ṣé ẹ ti rí? Ẹ ti rí, ẹ rí pé mi kọ́ o. Ah, ṣé ẹ wá rí lẹ́tà yẹn báyìí? Ṣé ẹ ti rí? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé ẹ ti rí? Ẹ jẹ́ kí n signature ẹ̀ rí. Ó lè parọ́ pé wò receive ẹ̀. Mò ń bọ̀ nà. Ẹ ti rí báyìí tẹ́ wà lórí YouTube. Tọ́, ṣé ẹ ti get ẹ̀ báyìí tẹ́ wà lórí YouTube? Ọmọ mi Felicia Adéjọkẹ́, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ mọ̀ gbádùn. So bí ẹ jẹ́ ń turn kámẹ́rà fún yín. Àwọn ò kan sọ̀rọ̀ ni akọ̀dákẹ́ ni. Copy ìta fún ó sign ẹ̀, ìta ní kó receive copy ti original copy tó wà lọ́wọ́ tiẹ̀ kò sign fún, but ó sign fún tó fi acknowledge letter ta fún rèé. Ṣe ti rí orúkọ ẹ̀? Ó sign ẹ̀. So má parọ́ fún ọ, copy tó wà lọ́wọ́ ẹ̀ olóò sign, ṣùgbọ́n tí bá bá sign ilé fún wa, ilé náà ti tó wa. Receiver details, ṣe ti rí? Ó fi acknowledge by receiver. So copy tó wà lọ́wọ́ ẹ̀, tó bá wù kó sign fún, tó bá wù kó má sign fún, èyí tó wà lọ́wọ́ wa yìí ó ti tó àwa báyìí. Ṣé o ti get ẹ̀? So ẹ̀yin tèmi, ṣó ti yé wa báyẹn? So ẹja tàn kámẹ́rà ní ẹ ṣe mà ní àwọn bá pè wá pé tọ̀ ìyàlá jẹ́ o ládùúgbò wa o, ibẹ̀ ni àwọn mọ̀ ti rí àfibisólóore yìí, nǹkan kan mo ló tiẹ̀ ti dá lẹ́tà náà ti retí, lẹ́tà náà ti ready, wọ́n ṣáà ti bá wa fún un. Nígbà ó wá dọjọ́ Sátidé náà bá padà lọ, nígbì wọ́n padà lọ, Wọ́n bá bá a ní ṣọ́ọ̀bù nìṣolú bẹ́ẹ̀. Usuyin, ṣé ẹ rí lẹ́tà ní Aláké Lawrence? Ẹ jẹ́ n fi lẹ́tà hàn yín o. Question tẹ́ ń béèrè yẹn, màá fi hàn yín kẹ́ ẹ lè ká o. Usuyin àti torí ẹ̀ ló jẹ́ ká post ẹ o. Ẹ ní sùúrù o. Ẹ fẹ́ wo ẹni tó sú ẹ, ẹni tó sú ẹ rèé o. Ṣé kí n yọ nǹkan tó wà lójú screen? Ẹ jẹ́ n yọ nǹkan tó wà lórí screen. Ṣé kí n yọ kẹ́ ẹ lè rí dáadáa? Ẹ ti rí ẹni tó sú ẹ rèé, Mrs. Adégòkè Ìbùkún Adéníkẹ́. Ó náà ní àfíà, orúkọ pásítọ̀ ó sọ pé ó ní àfíà pẹ̀lú with one Prophet Gabriel. Ẹ̀sùn tó ń fi kàn án social media on the 4th day of June ni ó circulate, so ẹ máa padà rí. My voice is echoing. Wow, what happened? Why is it echoing? Bí ẹ torí èmi nìkan mo wà nulẹ̀. So ṣé ẹ ti rí? Yes. So bó ṣe rí nìyẹn. Wọ́n ṣáà bá wa lọ ní ọjọ́ Saturday. Bàtàn débẹ̀ lọ́jọ́ Saturday, a wá rí standard and befitted office tí wọ́n gbà fún. So ṣe pé Ìbùkún ò ṣe pásítọ̀, Ìbùkún ò kì í ṣe pásítọ̀. Pásítọ̀ Démọ́lá, Démọ́lá ló gba Jésù, òun ni pásítọ̀, òun ni ó dákẹ́. Ṣùgbọ́n ìṣèjà Ayọ̀délé ọmọ ajé, God bless you, sir. So bó ṣe rí nìyẹn, torí ó gbọ́dọ̀ wà nínú àkọsílẹ̀, nítorí ìgbà tí Ìbùkún tó bá máa tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀ nínú ayé, kò ní í sí àkọsílẹ̀ ẹbí fún. Àkọsílẹ̀ àwa wípé tọ̀ wọ́n parọ́ mọ́ òun ni. Àwọn èèyàn náà á dẹ̀ wà nínú àkọsílẹ̀ dọ́dọ̀ àwọn èèyàn tó bá ti ń sọ ọ̀rọ̀ yìí lọ́jọ́ iwájú tí ò bá sí pé à ọmọ yìí jáde wípé wọ́n parọ́ mọ́ òun, kódà ó fi lẹ́tà ránṣẹ́ látọ̀dọ̀ lọ́ọ̀yà ẹ̀. Ṣé wá rí tó wà ní lẹ́tà yẹn? Wọ́n wá fún ní ọjọ́ 7, 7 working days, láti jáde síta láti apologize. Ó dẹ̀ revert gbogbo nǹkan tó sọ yẹn. Tí ò bá wá ṣe, ọjọ́ 7 máa pé ní Tuesday, 7 working days. Ṣe wọn kò ti gbà ní Saturday? So Monday, Tuesday, Wednesday, Thursday, òní ló pọ́jọ́ 5, ó máa pọ́jọ́, no, Thursday òní ló pọ́jọ́ 4. Monday, Tuesday, Wednesday, Thursday, ọ̀la ló máa pé 5 days. Next week Monday á pé 6 days. Tó bá dọjọ́ Tuesday á pé 7 days. So lẹ́yìn ìgbà náà, tí ò bá wá ṣe the needful, àfọwọ́fà rẹ̀ ni. So màá kàn advice gbogbo àwọn tó jọ rí, tí ojú wọn jọ rí fínífíní, àwọn ẹlẹ́rìí ẹ̀ lórí social media, kàn bá gbá ẹ̀rí ẹ̀ dání. Àwọn náà lè lọ síbi as a witness tí ò bá ṣe the needful. Ẹ má pretend pé ẹ rí lẹ́tà. Ṣé ò fi jíṣẹ́ fún yín ni? Ó yẹ kó fi jíṣẹ́ fún yín pé òun rí lẹ́tà látọ̀dọ̀ ìyàwó òun. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ṣojú yín, tẹ́ ń sọ bí ẹni pé ẹ wà ń bẹ̀, tẹ́ ń sọ, tẹ́ ń fọwọ́ lálẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ẹ máa jẹ́ witness. Because tí ò bá ṣe the needful, tí ò bá ṣe the needful, ẹ gbàgbé ẹ̀. Àjọ máa tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò kan náà ni. Adémọ́lá ọmọ Amúṣan, òun ni pásítọ̀. Ṣèbí òótọ́ ni ọ̀rọ̀ yóò dẹ̀ lé ẹ̀yìn mú ìdí mọ́wulẹ̀ jẹ́ kéèyàn tiẹ̀ ṣe gìrìgìrì mú ẹ. Ṣèbó òótọ́ ni, ṣèbó orí wọn. Ìzúrà kó o jáde síta, kó o apologize ìyàwó ẹ. Ọ̀rọ̀ tí mo sọ, mo kó jẹ, mi ò rí, kò ṣẹlẹ̀ o, àsọdùn ní o, òbẹ́ nìkan jà fọwọ́rẹ́ gbogbo ara lé nímú ni mo ṣe o, tàbí kó lọ kẹ́rì ẹlẹ̀.
Tó bá ti yá, àti ìnídìí àwọn èèyàn mi ìfẹ́ káwọn èèyàn kọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá máa fi gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe. Fẹ́ kẹ́ ẹ mọ̀ sí, mo ṣe jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo tó pé màá mọ update yín. Mo mọ̀ kàn rí pé gbogbo orí afẹ́fẹ́ kàn dákẹ́ rọ̀rọ̀rọ̀rọ̀, ẹnì bọ́jú ò sọ̀rọ̀ mọ́. Kí ló dé tí wọn ò sọ̀rọ̀? Ṣé nítorí lẹ́tà ló wá ń bà wọ́n lẹ́rù ni? Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí ni tó wá lé ni? Ló bá sùn, ló bá sùn, ló bá débẹ̀, ló bá gbá ẹsẹ̀ mú lórí. Ṣe bẹ́ẹ̀ rí ni? Ẹni rí náà tí ò bá ti, because tó bá pé 7 days, tó bá pé 7 days, a tún máa tẹ̀síwájú. Wàá kó ẹ̀rí ẹ̀ délé ẹjọ́ lọ́dọ̀ adájọ́ àti gbogbo àwọn tó sọ pé wọ́n gbẹ̀rí wọn jẹ́, irú àwọn tó mọ̀ nípa ẹ̀, gbogbo wọn mọra wọn, wọ́n mọra wọn. Gbogbo ilẹ̀ máa kẹ́rì yín dání pé láti fi support client yín. Ṣe pé wọ́n fà yín, wọ́n invite ẹ̀yin o, ṣùgbọ́n at least ẹ̀yin tẹ́ ti ń support client yín, tẹ́ ti ń sọ pé bíi pé ẹ wà ń bẹ̀ báyìí, at least ẹ bá sì support ẹ̀ náà délé ẹjọ́, it's not a big deal láti fún ní ìgboyà tẹ́ bá débẹ̀ pé tọ̀ lóòótọ́ lórí ìwọ tó tún rí ṣe kejì, bẹ́ẹ̀ ni mo rí. Ìwọ tó rí ṣe kẹta, mo rí. Ìwọ tó rí ṣe kẹrin, jáde síta kó lórí. Gbogbo ẹ̀yin tó tẹ́ ẹ mọ̀ yẹn, ẹ̀yìn ṣó. Defamation of character, ìbanilórúkọ jẹ́ láwọn sáàjì ẹ̀ fún. Tó bá tiẹ̀ báyàn jà, irú irọ́ yẹn èèyàn kì í pa mọ́yàn, most especially tó bá tiẹ̀ ń báyàn jà, tó bá ń parọ́ mọ́ gbogbo èèyàn, ẹni tó jẹ́ wípé ìwà àti ẹjọ́ ní tẹjọ́ ní ìdàyàkàyà, ẹni tó jẹ́ wípé o pè ní ẹni tó fẹ́ràn, ìyàwó ẹ̀ tó ń dọ̀bálẹ̀, mo bẹ̀bẹ̀ fẹ́, mo bẹ̀bẹ̀ fẹ́, kò yẹ kó lè ṣe báyẹn fún. Next time you will learn how to handle women with care. Ò parọ́ mọ́kùnrin, ó bá ń parọ́ mọ́kùnrin, irú nǹkan tí ó bá ń parọ́ mọ́ yẹn, ó lójú irọ́ téèyàn máa ń pa mọ́ yẹn. Irọ́ ìbanilórúkọ jẹ́ ó kù díẹ̀ káàtó. Mi ò sọ nǹkan kan o, mo kàn wá fún yín information ni. Nǹkan tí ojú ẹni tí ó bá ń ṣerú ẹ̀ tó bá máa ń rí, èmi ò kúkú adájọ́ orí Facebook ni mí. Àwọn adájọ́ tó wà níta wọ́n bá yín yanjú ẹ̀. Ṣùgbọ́n pé àwa ní sọ nǹkan kan, wàá kàn máa mú gbogbo ẹ̀jẹ̀, wàá máa mú jẹ, wàá máa mú jẹ, àwọn èèyàn á máa tì ẹ́, wọ́n máa tì ẹ́, wọ́n máa tì ẹ́ lọ́gbọ̀gbọ̀n, ẹ tí wàá lọ ń play. Irú tó bá tiẹ̀ bá wá tá bá tiẹ̀ torí ẹlẹ́dẹ̀ẹ́ bá máa tì ẹ́ tó fẹ́ kọ́tẹ́ ẹ̀ ṣìṣe, kò ní jẹ́ kó apologize, kò ní jẹ́ kó bí ọmọ lọ́mọ, kò ní jẹ́ kó revert gbogbo àwọn nǹkan tó sọ. Tó bá ti gbé e délé ẹjọ́, irú tó bá tiẹ̀ délé ẹjọ́, wàá tiẹ̀ lè ṣàlàyé fádájọ́. Irú ẹni tó bẹ́ẹ̀ ṣe rìkọ́dì yẹn tó kọ́ ẹ, wàá náà ṣàfẹ́ yọ, wàá fẹ́ sọ, wàá ṣàfẹ́ ṣàlàyé fún adájọ́ tó bá débẹ̀. Èmi ládájọ́ àgbà, adájọ́ ọ̀tá pé tọ̀ ẹ̀ tó bá mi rìkọ́dì ẹ̀ tó má ìdí àyẹ̀wò àrí o, wàá tún lè sọ. Irú àwọn tó jẹ́ lẹ́rìí ẹ̀ sìn, wọ́n á dẹ̀ lè ti àyè á wà níbi igi iwájú yẹn táwọn náà máa dúró sí tó máa gbẹ̀rì wọn dání. Ẹjọ́ yìí tèmi, mò ń lọlé o. Mo kàn ní pé gbogbo ẹ̀ dá rọ́rọ́rọ́ ni pé kí ló dé tó dá, ṣé torí lẹ́tà kan? Lẹ́tà kan, àní dààmú. Ó dùn mọ́ mi gangan, mọ́mí Abọ́sẹ̀dé, wọ́n ló dùn mọ́ mi gangan. Má worry, má worry. Tó bá ní ìdìgbà tá a fẹ́ kẹ́ ẹ̀yin èèyàn wá tẹ́ máa bá wa contribute, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Lọ́wọ́ tá a wà ẹ̀wà láwa gan dá a ṣe. Kò yé yín. Gbogbo ẹ tutù o. Fún tẹ bá rí pé ó tutù, ẹ má kàn rí pé bóyá wọ́n dédé gentle o. Wọ́n ṣe wọ́n wá ní fún wa lẹ́rìí ni. Èmi tí mo like kan tiẹ̀ gbẹ́rìí wá, ẹ̀rí yẹn gan làwa fẹ́ rí. Bọ́ọ̀ ni Pásítọ̀ Démọ́lá ṣe máa ṣerú nǹkan báyẹn tá à ní lẹ́rìí? Ṣé ẹ get? A sọ pé saint ní Pásítọ̀ Démọ́lá o, ṣùgbọ́n eléyìí lórí eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ìwá lè sọ tọ̀la o. Lórí ìta à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n parọ́ mọ́ ni.
Ṣùgbọ́n tẹ́yìn bá sọ pé ẹ parọ́ mọ́ pé òótọ́ ni, ẹ lè ṣó níbẹ̀, lè ṣó níbẹ̀. Bó ṣe wà nìyẹn. Tó bá kọ wájú sí ọ, wọ́n ní kó ta lọ́fà. Tó bá kẹ̀yìn sí ọ, wọ́n ní kó ta lọ́fà. Tó bá kù wọ́n nìkan ṣoṣo, kó térò ara ẹ̀ pa. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀, wọn ò térò ara wọn pa ni. Ọlọ́run dẹ̀ ju Ọlọ́run jẹ̀dá lọ. Ìbùkún pẹ̀lú ọmọ ọlọ́mọ, máa gbádùn tí ẹ kò sí wàhálà. Àwọn lọ́ọ̀yà ń ṣiṣẹ́ lọ, kò sí wàhálà, ṣiṣẹ́ lọ. When the problem, when the problem at all. Ah, Portable, níjọ́ tí mo ṣe show, ó kọ́ dùn mí pé network kò dá lọ́jọ́ yẹn tí mo ní kò ní ìdí káwọn èèyàn máa bú Portable. Ẹnìkan sọ pé, "Ìyálájé, are you supporting Portable indirectly?" Mo ní rárá, mo ládùúrà ló yẹ kó máa gbà fún, àdúrà ìrònúpìwàdà ọkàn. Yes, ẹ a máa jà, a máa àwọn kan dìde ogun. Mo ní kèwú làbúrò dìde ogun, onídìí ọ̀rọ̀ ogun. Àní ẹ fàdúrà ràn lọ́wọ́ kí àwọn èèyàn wa náà tó wá ń ṣe evangelism, káwọn náà mọ position tó máa fira wọn sí tó bá ń ṣe evangelism. Ṣé tó bá jẹ́ pé wọ́n ti dìde ogun, gbogbo wí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, Portable jáde, ó lọ studio, ó lọ kọrin, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe, ṣé òun kọ́ ló ń wẹkún mu bíi gààrí lánàá? Àsóò náà lè wẹkún mu. Portable gan lásán, ìtàn sọ pé kí wọ́n dìde ogun, bí bátàn yẹn gan lásán, tó bá lọ fi ọlọ́pàá tó bá fi gbé Portable, yóò mọ gbọ̀n ní. Níjọ́ kìíní àná tó sọ pé "I know Tinubu, I know kìíní kan kìíní kan", tọ́lọ́pàá gbé, ẹ̀ rí bó ṣe gentle ni. Ìjọba amúnimóògùn. Ṣùgbọ́n inú mi dùn, mi ò mọ̀ bóyá ìgbésẹ̀ kankan wáyé lábẹ́nú o, but èmi mọ̀ pé ó apology yẹn really comes from the bottom of his heart. The way he apologized, I really like it. Ó realize kẹ́mọ̀ kéèyàn ṣe nǹkan pé ó kù díẹ̀ káàtó, ó realize mistake, ó dẹ̀ sunkún láì rí pé ó rẹ́gbà. Ọlọ́run sì fẹ́ràn ẹ. You just have to change your ways. Ẹ̀mí ìbínú ló máa fi bú. Ẹ̀mí pé mi mo tó tán, mo mọ̀ tán, èmi mo lè ṣe báyìí, mo lè ṣe báyìí, kò sí nǹkan tí mi lè ṣe. Tó bá ti ń bínú, you have to be very careful. Bí ìjà, bí ìjà, bí ìjà, bí ìjà, bí ìjà kó dáa. Òun mo sọ fún wọn pé bí èèyàn bá ṣe irú nǹkan báyẹn, bó ṣe ṣe yẹn, ẹ kàn gbàdúrà fún ẹ ní sáré wá ogun. Àdúrà ìrònúpìwàdà ọkàn ní ilẹ̀ máa wá fún ẹ. Wá dúdú ọ̀tá ti fún bọ̀dá yọyín, àbí kí ni bọ̀bọ̀ yẹn Yàyà Gàmbàrí máa ń pè, tó ti fún ní long rope, tó ti fún ní ààyè, wọ́n fún lórí ọ̀fẹ́ láti ronú padà, láti jáwọ́ nínú ìbanilórúkọ jẹ́. Kò stop now, not until ìgbà tó ń gbé ìgbésẹ̀. Ìbùkún, she has no choice to do this than to do this because of her name, because of her future. She has no choice than to do it. Ẹkún yọyín ẹ̀hẹ̀, because pẹ̀lú bí gbogbo eléyìí ṣe ń lọ, ó ní láti ṣe torí òun náà, she has a life to live. Yóò wà nínú àkọsílẹ̀ òun náà fight fún justice, which is good. Ẹ̀yin tẹ́ ẹ late, mo ti sọ fún yín, tá a bá ti jáde síta kẹ́yìn tẹ́ máa darapọ̀ mọ́ wa. Àwa ń lọlé nìyẹn. Kí ló tún kù tá a fẹ́ sọ? Àmọ́ sọ díẹ̀ díẹ̀, jẹ́ kí n máa lọlé. A ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, a kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ẹ̀ kàn dákẹ́ rọ́rọ́rọ́ náà ni. Kẹ́ ẹ̀ dẹ̀ mọ kókó bì ló jẹ́ kí gbogbo ẹ̀ dákẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ̀yin tèmi lórí YouTube, ṣàlàáfíà lẹ́wà. Adébáyọ̀ Ọmọ́tọ́lá, Mọ́mí Adé, God bless you. Ayọ̀délé Akin, kí ni lè Akíndùtire, Akíndùtire, God bless you. Ẹ jẹ́ kí n máa lọlé. Adéẹ̀yọ́ Abíọ́lá Olúwatúnmiṣe, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ Fẹ́mi John, Ẹ̀yin tí ẹ ti ọmọ lójú Jésù prayer page, ẹ máa lọ tú wò, à ní jẹ́ kó gùn káwọn tó fẹ́ lọ tú wò mẹ́rin lè máa bá wa tú wò. 40 minutes is okay, let's go. Ẹ̀yin tèmi, bó ṣe wà nìyẹn o. Yeah, so women be like us, yes, it is well o. Ẹ jẹ́ ká máa lọ lé kálẹ̀ relax, ká máa bá kó lásán. Ẹ̀yin tí wà lórí YouTube, ẹ jẹ́ kí n máa ṣí yín sílẹ̀. Ẹ ṣé gan ni. I love you so much. Bye for now. Ẹ jẹ́ kí n tẹ ọkọ yọ ná. Ṣé mo pe orúkọ gbogbo yín ni mo ti ṣé orúkọ gbogbo ẹ̀yin tí ẹ wà lórí show ni mo ti pè? Oh, Faith Adé, oh, Faith Adédára Akínṣẹ̀tì Abigail, ẹ má bínú jàre. Martins Aládéjuyìgbé, Títí Láyọ̀mí Akínsẹ̀yìndé, Christiana Ọlọ́pàdé, Mọ́mí Felicia Adéjọkẹ́, Lovers of Christ, Ayọ̀dèjì Deborah, gbogbo yín pátápátá, Olúwàfúnkẹ́ Dorcas, wow, Mọ́mí Esther Ọlọ́run ṣayé, God bless you all. Ẹ ṣé gan ni o. Love you so much. I'll see you some other time. Bye for now. Adéníkẹ́ Stella Akọ́mọláfẹ́, ẹ jẹ́ ká máa lọlé so that àwọn tó bá fẹ́ wò láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kán lè darapọ̀ mọ́ wa. Bye for now. Love.